Bọ́ọ̀lù ọ̀hún ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o. Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ má wo Ojútólé TV ní kẹ́ máa wò.
Bàbá, mo kí í púpọ̀. Ọgbẹ́ gbogbo kíkí tí mo fi kí yẹn ti mọ̀, ṣùgbọ́n tó lè yé gbogbo ayé náà ni pé Làbíbù, má tètè kú o, má tètè kú o, ìrẹ́pọ̀ nílẹ̀ tó máa bá wa ṣe. Má tètè kú o, Làbíbù, má tètè kú o, kìnìún àgbáyé, má tètè kú o, ìjọba má tètè kú o, ìrẹ́pọ̀ nílẹ̀ tó máa bá wa ṣe, má tètè kú o. Fatiha, salatul Fatiha. Lẹ́yìn tí mo ti kí gbogbo àwọn bàbá, ẹ máa bínú, ẹgbàá wá bẹ́ẹ̀. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀, Adéwálé mo ti bá mi àsìkò náà ló ń sọ̀rọ̀. Ó kí owó ẹ̀ bàbá tí ẹ wà ní jókòó, ọlọ́mọṣẹ́ jẹ́ kí á rí i pẹ́. Àkọ́kọ́ ń bẹ̀, mo fẹ́ wá ṣe demonstration bí wọ́n ṣe ń wọ ìhram fáwọn ọkùnrin. Àwọn tá a jẹ́ obìnrin, ó ti rọrùn rẹ́lẹ̀, ẹ wọ ṣòkòtò, ẹ wẹ̀wù, ẹ wọ gbogbo ẹ̀ náà nítorí yín, ṣùgbọ́n tọkùnrin yóò rí bákan. Ṣùgbọ́n ká tó ṣe tí ẹni bá ṣe jókòó yìí, ẹlòmíì wà tó pé ọkàn ẹ̀ ti wà ní Saudi Arabia, nítorí pé alahaju alqasdu ní tí mo fẹ́ ká dé mú bẹ́ẹ̀ ni ẹ̀ àníyàn wa yẹn ni ká tún ṣe dáadáa, nítorí pé ìwọ tó ń sun 7 by 10 bed, tó bá débẹ̀, bẹ́ẹ̀ni tó máa sùn kò ju tọ́rọ́ báyìí lọ, ó lè tẹ́ lọ lẹ́ẹ̀kínní, gbàkámú, ká tún tẹ̀ lẹ́ẹ̀kejì, gbàkámú, wá tún tẹ̀ lẹ́ẹ̀kẹta, gbàkámú. Sórí tó fi ṣe ni pé ó ti dàníyàn láti ní pé wá ṣe ta ni ẹ dárúkọ ẹ Allah. So kó má di pé ní ẹ máa wo ìpè ní ṣé bó ṣe rí náà rèmi ń lo láì mi báyìí no. Ìyẹn ní kókó dàníyàn láti lé ìkànnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ẹni tẹ́ ẹ tẹ̀lé wa tani Al-Atik. Ẹ má jẹ́ kórúkọ ẹ kúrò nínú ìṣesí yín láéláé. Ẹ má jẹ́ kí ìrìn àjò yín kó yàtọ̀ sí Al-Atik tẹ̀ tẹ̀lé wa, nítorí pé ní àwọn èèyàn pọ̀, ẹlòmíì lè máa àwọn èèyàn kan tó ti bá a lọ múra dáadáa, wọ́n wà ń bí, ṣùgbọ́n àníyàn yẹn jẹ́ kó wà lórí pé ní Al-Atik ẹgbọ́n wọn tún ní kinní báyìí, òun náà ni wọ́n ti sọ fún wa látàrọ àṣẹ yẹn. Ẹ jẹ́ kó wà lára láti wí pé wọ́n ní nǹkan báyìí, ẹ jẹ́ ká ṣe. Ibi tá a dé ń lọ yìí, ẹ jẹ́ ká nígbàgbọ́ lórí pé ní Ọlọ́run ò ní fi wàhálà kan wá o, a fẹ́ lọ ṣe wàhálà ní o, a fẹ́ lọ stress ara wa ní o. Alájí wa mo ti bá ọ̀rọ̀ ti ṣàlàyé fún wa, so yẹn lèmi kàn ṣe láfikún. Àfọwọ́ Saheed, ẹ bá mi gbé ẹ̀rọ mi wá bá a ṣe fẹ́ gbé náà nìyẹn, nítorí time mi dẹ̀ fẹ́ lò tó 10 minutes ọ̀mí tí ìlú náà. Ẹ jọ tálẹ̀ tẹ̀lé lọ, ẹ wí dáadáa o. Lẹ́yìn náà, tá a bá dé Mọ̀dínà, tó ra ní báṣì 12 ní ọ̀gá ti ṣàlàyé. Tá a bá dé Mọ̀dínà, gbogbo wọn tó bá fẹ́ ṣe tẹ̀lé aláṣẹ kò tẹ̀lé lọ, nítorí pé àwọn kan náà wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n lè wàá bá yín pé ṣe fẹ́ ṣe yín, ṣe fẹ́ ṣe yín. Kò sí nínú ẹ̀sìn bọ́gà ṣe sọ lóòótọ́, ṣùgbọ́n ẹ̀ṣọ́ Ìsìláàmù ni. Wọ́n lè máa lẹ́ẹ̀ fẹ́ ṣe yín, ẹ má dáhùn. Àlẹ́ àtíkì ni mo ṣe kí ni mo fẹ́ bá lọ, nítorí bí táwọn máa mú yín lọ, wọ́n á gbé yín sí hospital ni, wọ́n fi yín sínú engine, ó láwọn kan tó máa tọ̀ sí yín lórí, tọ̀ sí yín gbogbo ẹ̀, wọ́n á fún yín ní treatment tó wà òkè dáadáa, tí ò ní jẹ́ pé ní tó bá dé Mọ́kà tán ló máa ní àyè ìró mi, ẹnu mi kà. Ìyẹn òkan ọ̀rọ̀ ṣe alálàájì o. Ṣùgbọ́n lórí ìdílé ìta bá ti débẹ̀, ìgbà aláfẹ́ ló ṣe yín àlọ́ ní group àdèdè, àmọ́ pé alàtíkì ni abala ọkọ lọ́mọṣẹ́ ìfowópamọ́ ṣe kò ń gẹ́ o. Akọ wa ní bá ṣe ń gbé ẹ̀rọ bísí àpò kí ẹ̀fọ́ wa ṣe lé ọmọbìnrin torí Ọlọ́run, ọmọbìnrin mo bá ná bíbẹ̀ yẹn, ọmọbìnrin mo kí ẹ̀fọ́ wa ṣe lé púpọ̀ Ọlọ́run nígbà báyìí. Ẹ jọ̀ọ́, ṣe rí bí mo ṣe fẹ́ gbé ìrọ́mù yìí, ọ̀nà oríṣiríṣi náà ni wọ́n máa ń gbàgbé. Ẹ̀ṣẹ̀ ẹ má bínú, ọ̀rọ̀ oríṣiríṣi ni wọ́n máa ń gbàgbé.
Ṣùgbọ́n ètò rọrùn jù òun la fẹ́ ṣe yìí. Ó lè ṣeé ṣe, ó lè ṣeé ṣe kó yẹ pé wọ́n ò gbé àbóyá tó bá ṣe báyìí ó máa tẹ̀ bọ̀tọ̀ ọ̀nà tó dáa jù tá a lè fi ṣe tó lè rọ̀ wá lọ́rùn òun náà la fẹ́ ṣe yìí. Ẹ máa mú yín ṣe. A ti mú aṣọ wa báyìí, a parí ẹ̀ sí ọwọ́ ọ̀tún. Ṣùgbọ́n kí a tó parí ẹ̀, a rí i pé a la ìtàn wa tó jẹ́ pé ní a ṣe a lè fi rìn, nítorí pé nígbà míì tá a bá ti ṣe tá a bá ti lè fi rìn, ó ń dásí pé ní àwọn kan ń lọ wájú, ẹ máa rí pé ẹ dúró dè wá, ẹ jọ ọ̀gá kí ni wọn. So tó bá ti dígbà tí lè ṣe àti pé iléeṣẹ́ àlàtí kì í ṣe ètò débi pé kóun tó gbé múra títí ẹ̀ àkọ́kọ́ jẹ́ kẹ́yìn tó kù náà ṣe kí ni kẹ́ gbé múra tọ̀tọ̀, nítorí pé ìhòòhò la máa wà tá à ní wọ kankan. Ìyẹn àwa fẹ́kẹ́ mo ẹni pé bóyá ń gbọ́ mi ni, ìyẹn ni pé àwa ọkùnrin so bá ṣe máa gbé nìyẹn. Tá bá ti wà nínú ọmọlúwàbí, á wà ṣe báyìí, á nà ẹsẹ̀ wa tọ́lá aṣọ tí mo wọ̀ yìí náà, á nà ẹsẹ̀ wa báyìí, àti ní pé ẹsẹ̀ ti nà báyìí, á wà mú wa báyìí. Ẹ wọlé, máa sọ́lẹ̀ sí i, ṣẹ́ni pé mo ti sọ́lẹ̀, mo wá di etí yẹn mú. Ìgbà tí mo di etí yẹn mú, mo fi ọwọ́ àlàáfíà náà mo fi di tí mo kọ́kọ́ jù lẹ̀ yẹn mú, màá wá mú lọ báyìí. Ṣẹ́ni pé mo ti mú lọ báyìí? Ṣẹ́ni bí mo ṣe mú lọ yìí, mo tún ti dẹ́kun ibi báyìí. Mo ṣe mú lọ yìí, eléyìí ò lè yọ mọ́ torí pé mo ti dẹ́kun bí. Màá tún wá mélèyìí náà, màá fi etí ìgbára wọn báyìí. Á wà fún yìí o, àwa mú wá sí padà báyìí. Tá bá ti mú padà báyìí, á wà ṣe kí ni? Á wà lọ. Á ṣe kí ni? Á lọ. Torí pé mo wọ aṣọ yìí, ṣẹ́ni bá fẹ́ lọ́mọ pẹ̀lú ẹ̀, á wà lọ. Tá a bá ti lọ, kò sí nǹkan tó lè mú kó ṣe kí ni, kó tu. Ó ti wà. Á lè rìn lọ iwájú báyìí, á tún lè rìn padà sí ẹ̀yìn, á lè máa tàwáàfù gbogbo ibi tí a fẹ́ máa tàwáàfù. Ìyẹn ni tẹ́lẹ̀ ọlọ́mọṣẹ́ fi wá ṣe kò gẹ́ o. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni àámú báyìí, òun la máa ẹ ṣe àwọn sàyè, òun ni a máa mú báyìí. So tá bá ti mú eléyìí báyìí, nítorí pé mi ti máa ń lọ tipẹ́tipẹ́, mo ń ṣe báyìí. So o lè má lè ṣe bẹ́ẹ̀. So ìwọ lè má lè ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n wàá mú wá látẹ̀yìn, nítorí ẹ̀ ni mo ń ṣe báyìí. Ṣàlùkò bàtà mo ṣe báyìí, ó dúró báyìí. Ṣùgbọ́n ìwọ lè mú wá látẹ̀yìn, wàá fọ́ di kan mú bí, wàá fọ́ di kan mú bí, o lè mú wá láti ẹ̀yìn. Tó bá ti wá mú wá láti ẹ̀yìn báyìí, wàá wá parí ẹ̀, wàá mú ọwọ́ ọ̀tún yìí, wàá jẹ́ kó gùn síwájú ju ọwọ́ tàlàáfíà yìí lọ, ìyẹn ọwọ́ sí. Wàá wá mú ọwọ́ tòsì, wàá kì bọ́nú ìrámù tó ṣe kíni tó ti so tẹ́lẹ̀, wàá kì bọ́nú ẹ̀ báyìí. Tó bá ti kì bọ́nú ẹ̀, sọ pé ọwọ́ eléyìí ó ti wà lábẹ́ aṣọ. Ìkejì tó gùn yìí, torí pé ó gùn, tó bá ti dà báyìí, ó ti bọ́ sí kíni, ó ti bọ́ sí ẹ̀yìn, ó ti bọ́ sẹ́yìn nìyẹn. Ẹlòmíì tún lè so lẹ́yìn báyìí. So àti gbé ìhrọ́m nìyẹn. Ṣùgbọ́n ètò tó kù a máa sọ fún wa nígbà tá a bá ti kú, tó tá a bá ti dé mi kóòtù la máa gbé báyìí. Tá a bá dẹ̀ ti gbé báyìí, kí ni nǹkan tí ó gbọ́dọ̀ bọ̀ lẹ́nu wa? Ṣé rí tó wọ́n sọ pé ní ìrọ́ ìrọ́ ìrọ́, wọn ni wọ́n gbé ìrọ́, òun ni mo ti gbé yìí. Àwọn nǹkan kan wà tó yẹ pé ní ẹ̀ lẹ́tọ̀ọ́ àti ṣe mọ́. Wala rafasa wala fusuqa wala jidala fil hajj. Bàbá wa Sheikh Habibullah wọ́n sọ̀rọ̀ débẹ̀ fún wa. A gbọ́dọ̀ sọ̀rọ̀ kọ̀rọ̀ mọ́, a gbọ́dọ̀ pa kòkòrò mọ́, a gbọ́dọ̀ pa kọ́kọ́ mọ́, a gbọ́dọ̀ gẹrun mọ́, a gbọ́dọ̀ ṣe mọ̀láfọ́sà mọ́. Gbogbo nǹkan la gbọ́dọ̀ ṣe mọ́ ní ti aburú. Ṣùgbọ́n gbólóhùn kan náà la máa wá wí. Kí ni gbólóhùn náà? Ẹ jẹ́ àjọ bí ká sọ pé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Àǹfààní fún gbogbo àwọn tí wọ́n ka tírà tó jẹ́ àfọ́ àtọ́ ń tẹ̀lé wa lọ. Ṣẹ̀rí tíọ́rì ní nǹkan tẹ́ ṣe yẹn o. Practical ó wà lọ́wọ́ ta ni? Practical ó wà lọ́wọ́ ta ni? Ó wà lọ́wọ́ Muti'ullahi Adéwálé Badmus. Má fojú wo ìpè ní ìbọn ìwé ni kò mọ kí wọ́n má ṣe bẹ́ẹ̀ o. Kéwú ni wọ́n kà o. Òun ti fojú gan ní ẹ̀, ó dẹ̀ ti mọ gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe ń bẹ̀. Kò dẹ̀ lọ́wọ́ ti lọ more than 20 years, 20 times tó fi lọ lórí délé. Ọlọ́run á fi wá ṣe kòǹgẹ́ o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Ọ̀ọ́nì dé fìlà ọ̀bọ̀, ẹ̀ lè logo, ẹ̀ lè logo, ẹ̀ ní dé fìlà.
Naam, ẹ pariwo kọ́lọ̀ tóbi dáadáa.
Allahu Akbar.
Wàlá Sheikh Abdulsami last one. Ọlọ́run wọlá Qur'an, ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
La hawla wala.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.